Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, ó mà ti di awuyewuye ńlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí o, pẹ̀lú bí àwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n jẹ́ alátakò ẹ̀, bí wọ́n ṣe fọ ariwo bu ẹnu pé gómìnà ó ti dàwátì láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí kò sọ ibi tó ń lọ fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ń sọ̀kò ọ̀rọ̀ sí gómìnà wípé pẹ̀lú bó ṣe jẹ́ pé owó ìpínlẹ̀ Ọ̀ṣun ló fi ń rìnrìn àjò, tó fi ń ṣe fàájì, tó yẹ pé gbogbo ìṣẹ̀mí ayé ẹ̀ báyìí, owó ìpínlẹ̀ Ọ̀ṣun náà fi ń gbé bùkátà wọn àti ẹbí ẹ̀, wọn ló lẹ́tọ̀ọ́ láti jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ń sanwó oṣù fún kán mọ̀ ibi tó ń lọ àti ibi tí nǹkan tó fẹ́ ṣe, dípò bó ṣe jẹ́ kí gbogbo àwọn káwọn wà nínú òkùnkùn láti nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn tó jẹ́ olùdarí ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ àti ọ̀rọ̀ ìròyìn fún ẹgbẹ́ òṣèlú APC lọ́ṣùn, Ọ̀gbẹ́ni Kọ́lá Ọlábísí, òun ló máa fi àtẹ̀jáde síta ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún àwọn oníròyìn. Níbẹ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé láti nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ìní gómìnà Adémọ́lá Adélékè ló ti yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun láì dágbére fún ẹnikẹ́ni. Kọ́lá Ọlábísí jẹ́ kó di mímọ̀ wípé bí gómìnà bó bá ń lọ ibì kan tàbí bóyá àìsàn ló ń ṣe ni, wọ́n ló lẹ́tọ̀ọ́ láti jẹ́ kí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń darí, ó lẹ́tọ̀ọ́ láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ibi báyìí lòun lọ, lágbájá lágbájá báyìí lòun fẹ́ lọ rí. Tó bá sì ní àìsàn ló ń ṣe é, wọ́n lè kò sí láì fi kan níbẹ̀, kò sẹ́ni tí ò lè ṣàìsàn. Wọ́n ló yẹ kó kéde wípé nǹkan báyìí ló ń ṣe òun, níwọ̀n ìgbà tó jẹ́ pé owó àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ni wọ́n yóò fi tọ́jú ẹ̀, ni wọ́n yóò fi gbé bùkátà ẹ̀. Wọ́n ló lẹ́tọ̀ọ́ láti jẹ́ kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an. Ṣùgbọ́n wọ́n ní láti bí ọ̀sẹ̀ bíi 2 báyìí, kò sẹ́ni tó mọ ibi tí gómìnà wà, kò sí ẹni tó dágbére fún, bẹ́ẹ̀ ni ó tún gbé ìjọba sílẹ̀ fún igbákejì ẹ̀, èèyàn Kọ́lá Adéwùsì, láti máa bá ìjọba ẹ̀ lọ. Ní báyìí níṣẹ́ wá ní ọ̀rọ̀ ẹ̀ ló ti ń di awuyewuye nígbà táriwo sì ń pọ̀. Ìní gómìnà Adeleke ló sọ̀rọ̀ síta nínú àtẹ̀jáde tí agbẹnusọ gómìnà Malam Ọláwálé Rasheed tó fi síta ló ti jẹ́ kó di mọ̀ pé ìsọkúsọ ìní àwọn ẹgbẹ́ òṣèlú APC ń sọ. Oní gómìnà ò dáwátì, nǹkan kò sì ṣe. Oní gómìnà lọ fún ara ẹ̀ nísinmi ni, ìyẹn pé orílẹ̀-èdè United States of America ìní gómìnà ìlú wà tó ti ń fún ara ẹ̀ nísinmi, tó sì ní àǹfààní náà yóò lò láti fi lọ síbi ìgbéyàwó ọmọ ẹgbẹ́ tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé lórílẹ̀‐èdè yìí, David Adeleke, ẹni tí ó gbayé mọ̀ sí Davido, tó sì ní àwọn tó ń pe ẹgbẹ́ òṣèlú APC àtẹni tó bá wù náà láti wá bá wọn ṣe àjọyọ̀ tàbí darapọ̀ mọ́ àwọn lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ni Adeleke lóun ti gbé ìjọba sílẹ̀ fún Kọ́lá Adéwùsì, igbákejì òun, láti máa ṣe ìjọba lọ, àti pé òun bá a sọ̀rọ̀ lóòrèkóòrè, nítorí pé láti bí ọdún 3 báyìí tóun ti gba ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ò sinmi rí, òun ò gba ìsinmi, tó sì ní ìsinmi eléyìí náà kì í ṣe ìsinmi tó pẹ́, nítorí pé láìpẹ́ láì jìnnà lòun tó ń tètè ń sá padà bọ̀ láti wá máa ṣàkóso ìpínlẹ̀ Ọ̀ṣun lọ.